Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Àǹtí Àdùnní ni o. Ó ń try láti wá explain fún wa or analyze fídíò ṣe mo fídíò kan báyìí tí Ìyábọ̀ Òjó ṣe tó ṣe fún Naira Marley àti Sam Larry ńgbà yẹn, gbogbo nǹkan tó sọ. So ó ń try láti wá analyze. Ẹ jẹ́ ká jọ wo Àǹtí Àdùnní. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Obìnrin míì, that is the ridicule of the highest order fóbìnrin for nǹkan tí ò wá yé yín ni wípé nǹkan tẹ́ ń ṣe yìí, ó ń bọ̀ wá bá yín lọ́jọ́ iwájú. Ọjọ́ kan ó máa bá yín, ó máa dúró dè yín, ó máa dúró dè àwọn ọmọ tẹ́ bí gan. Àtàǹpàkò ẹsẹ̀ nọ́nà máa rì bọnú abẹ́ ìmí inú yín just because ọkùnrin yẹn kò bóyá kò mi ò mọ reason àwọn ọkùnrin tó ń ṣe. Wọ́n ní pé ẹ lè ní wípé kí ló dé táwọn ọkùnrin ń ṣe, kí ló dé tẹ̀yìn make ara yín available, kí lẹ make ara yín available fún wọn? Àtàǹpàkò ẹsẹ̀ nínú abẹ́ yín, wọ́n á dẹ̀ wọ́n ní wọ́n á máa fẹsẹ̀ rò ó, wọ́n á máa fẹsẹ̀ rò ó. Ṣé ibẹ̀ ẹsẹ̀ náà ní kán tì bọ̀bẹ̀? Ẹ ní sọ nǹkan tẹ́ ṣe, ẹ ní sọ life tẹ́ live, ẹ ní sọ nǹkan tán fi yín ṣe, tẹ́ fi ra mọ́tò, tẹ́ fi ra lé, ẹ ní sọ. Àwọn ọmọ kéékèèké tí àwọn sá lọ, wọ́n wá láwọn náà gbọ́dọ̀ lówó yẹn. Anyway, àánú tí wọn ò tiẹ̀ ṣe mí, ẹni tí ò bá ti tọ́mọ ẹ̀, problem tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwa tá a bá ti ń rí nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ó ń ba society wa jẹ́, gẹ́gẹ́ bí man yìí ṣe sọ, tí man yìí sọ pé a fẹ́ àwọn obìnrin tó máa máa pa ọkọ jayé, a fọ́kùnrin tó máa pa obìnrin, bẹ́ẹ̀ la fẹ́ àwọn tó máa bayé youth jẹ́. Mo stand pẹ̀lú man. Ẹni tó bá mọ man African Television yẹn jọ, I need to talk to him. We need to start working to change narrative ní life àwọn ọmọ wa, and we need to see àwọn nǹkan tá a bá lè ṣe to rescue as many. Máa bá wọn sọ̀rọ̀, bó jẹ́ ká wo bí mélòó tá a máa sponsor through school, máa bá wọn sọ̀rọ̀. Irú nǹkan tèmi fẹ́ leléyìí. Ṣáwa nìkan ni the society ó ń bàjẹ́ sí lójoojúmọ́. Ẹ rí nǹkan mi báyẹn wò pé èèyàn ojú àgbà yín tì pẹ́ jẹ́ Naija, ojú àgbà yín tì. I'm talking about morals now. Morals yẹn kàn ń bàjẹ́ sí, ó kàn ń bàjẹ́ sí. Àwọn òyìnbó tẹ́lẹ̀ ń copy, morals wọn ò bàjẹ́ tó tọ̀dọ̀ yín tó dáwà ń gbà àárín wọn, àárín wọn. Yes, wọ́n lè wọṣọ, especially àsìkò summer, because ara wọn ò wà used to it. Àsìkò òtútù ń sìn ẹ̀rí táwọn ẹ̀rí nǹkan táwọn bó ṣe tík ẹ̀hẹ́n. Tó bá di summer, ooru yẹn máa ń múyàn yàtọ̀ because òtútù ara yẹn ti use mọ́ òtútù. Tó bá wá di summer, òun lè fi rí pé Nigerians tábàlà lọ́lé, à ń lè stand ooru Naija. Èèyàn máa wà very uncomfortable because ara ti wà use mọ́ cool weather. Even tóru bá mú, inú AC lèèyàn, from AC to AC ni. So tó bá máa ná fẹ́ rìn bọ́ta náà ṣe máa ń wọ aṣọ tó ń wọ̀ yẹn. Wọn ò wọ́ níwọ̀ wípé oníṣekúṣe ni wọ́n. Òun lẹ́yìn ń copy, wọ́n ń wọ̀ torí weather. Kò dẹ̀ mí ìpẹ́ni tó wọ̀ ọ́, ọmọ burúkú ni níbí, but ẹ̀yin ń wọ̀ ọ́, ẹ wá bọ́ sórí social media. Mo ráwọn kan ọyàn yín lókùn tẹ́ ẹ gbé síta àti di yín. Tẹ́ bá wá rí dúdú tó ń ṣe ń bì, àwọn dúdú táyé wọn bàjẹ́ náà ń ṣerú ẹ̀. Àwọn yẹn lẹ wá ń copy tẹ́lẹ̀ ń ṣe Amẹ́ríkánà ní Nàìjíríà. Nǹkan tó bá fi yín ṣe, wọ́n fi yín ṣe ni. Ẹ̀ẹ́dẹ̀ lè ní ká máa rírú nǹkan bẹ́ẹ̀ yẹn. In as much as tá a bá porúkọ yín sí fídíò, the only person tó lè dá fídíò tí mo sọ̀rọ̀ yìí lóhùn, òun ni Ìyábọ̀. That is the only name tí mo mention nínú fídíò mi. Any other person, bó bá sunkún, ó sunkún for nothing. The same way tí lady tó nínú post update tí mo ṣe earlier tó ní pé gbogbo obìnrin kọ́ lolóṣó, àmì pé kémi yóò sọ pé obìnrin olóṣó ni wọ́n. Mo ní ṣé gbogbo obìnrin ni mò ń bá wí? Tọ́rọ̀ bá kún ẹ̀mí tí ẹ̀dá lóhùn náà, tọ́rọ̀ bá kún ẹni kò jà. Tó o bá ń ṣe olóṣó, tán bá put update bẹ́ẹ̀ yẹn lẹ̀, kò yẹ kó kùn ẹ̀. Tán bá náà fẹ́ ṣe DNA fọ́mọ tí wọ́n dẹ̀ mọ̀ pé ò gbọ́mọ bà fọ́ṣun, kò yẹ kó kùn ẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ò lè ná sọ̀rọ̀ DNA sí kẹ́rù bá mi, wọn ò lè ná sọ kẹ́rù bá mi.
Wàláì, kán gbé mi déwájú àríyá gan, ipò yá wa lọ búra. Wá lọ búra pé ókè ọkọ ẹ tiẹ̀ tí bàbá ọmọ ẹ ti lọ o, wá búra pé òun ló lọ ọmọ. Wàláì, máa búra yẹn níwòwò tí máa bú dáadáa, torí mo mọ̀ wípé tó fi lọ, tó fi lọ, ọkùnrin mi ò ṣì mí láṣọ wò. So kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀yin kọ́ náà fẹ́ ṣe DNA fún ọmọ yín, kọ́ náà fẹ́ ṣe DNA fún. Why are you running? Why are you crying? Why are you going over the social media to fight people because of DNA? Ṣọmọ yín náà fẹ́ ṣe DNA fún ni? But because majority yín, ẹ mọ̀ pé ọkọ yín kọ́ ló lọ́mọ tó ń tọ́. Ẹ mọ̀ pé ìgbà tẹ́ máa fẹ́, ẹ ti lóyún, ẹ kẹ́ mọ́ lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni ìmí inú yín, ẹ mọ̀ pé lóyún kẹ́ tó fọ́kùnrin yẹn, bọ̀tẹ́ ẹ̀mẹ́ni tó ní ẹ̀yà kẹ́ mọ́ lọ́rùn tó lóun ló wà available. Ẹni tọ́mọ bá dé oyún bá ń sùn tì ló ń jọ. Ẹ ṣé jèrè ẹni tó fún mi star, gbogbo yóò fún mi lẹ́ń star látẹ̀ nǹkan. Kí n ti yín, kí lẹ̀ ń sá kiri fún? Why you running? Ẹ̀yin kọ́ náà béèrè DNA lọ́wọ́ ẹ̀. Tó ń bá béèrè DNA lọ́wọ́ yín, ẹ lè wá lọ bá ọkọ yín jà. Ọ̀tọ̀ lẹni tó ń béèrè DNA lọ́wọ́ ẹ̀, ọ̀tọ̀ lẹni tó ń sunkún. Ẹ wá ń sọ fáwọn àpẹ fẹ́ ṣe DNA ń sìn. Ah, trust yín mọ́. No, we don't trust you. Fún DNA tẹ́lẹ̀ fẹ́ ṣe ń sìn o, ah, trust yín mọ́. Ẹ ti parọ́ jù, ẹ ti manipulate jù, ẹ dẹ̀ ti jẹ́ kó yé wa wípé ẹ̀yin lẹ wà in charge. So ah, trust DNA yín. Ẹ di DNA yín mú, ẹ di DNA yín, ẹ bá wa dì í mú. Àní ìdí ẹ̀ mọ́, ó ti late. Ẹ̀tọ́ ní kẹ́ ṣe. Bàbá Mohbad lẹ́tọ̀ọ́ sí nǹkan ọmọ ẹ̀. Justice yẹn, à ń ṣọlọ́pàá, ṣùgbọ́n ti DNA yẹn, àyànda public yọ̀ǹda. Ẹ ti manipulate, ẹ ti parọ́, ẹ ti tarọ́ fún wa jù, ẹ ti manipulate nǹkan jù, ẹ ti jẹ́ kó yé wa pé wà in charge. Ẹni tí ó ṣẹlẹ̀ tún pè sínú ọ̀rọ̀. So I trust anything coming from you. Ìyàwó mọkú tó pọkọ ẹ̀ kó tó pe Naira Marley àti Sam Larry sínú ọ̀rọ̀ tí ó kàn wọ́n. So báwo la ṣe fẹ́ trust ọ̀rọ̀ tó ń bọ̀? Báwo la ṣe fẹ́ trust DNA? Ẹ àfẹ́ DNA mọ́, àfẹ́ DNA. But bàbá Mohbad, ó ní ẹ̀tọ́ sí nǹkan ọmọ ẹ̀. A dẹ̀ ti rí wípé láyé tá a wà yìí, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti rí obìnrin yín tó ń gbégbèsè kan, ẹ ṣọ́ra oúnjẹ, ẹ ṣọ́ra omi, ẹ ṣọ́ra drink tó bá gbélé yín lọ́wọ́. Tẹ́ bá fẹ́ gan ni kẹ́ gan. Ẹ̀yin obìnrin, ọkùnrin tó bá ti rọ́wọ́ tíyàwó ẹ̀ gbé, a fẹ́ máa tún gbéyàwó ṣe ni, bá àfẹ́ kẹ́mi máa lọ tó ẹ̀yin ò ní sọ pé torí òun fẹ́ yàn káyé ẹ̀ wá pa kó wá bàjẹ́ síbẹ̀. Tẹ́ bá ti rí pé ìyàwó tẹ́ fẹ́, ọkọ tẹ́ fẹ́, especially ìyàwó ní kíní nǹkan mọ̀ ìfún jù. Tẹ́ bá ti rí pé àwọn kọ̀ọ̀kan ti ń ṣẹlẹ̀ láàrin yín, tó bá fẹ́ bọ́ nínú ìdè, oúnjẹ jíjẹ ni kò kọ́kọ́ sára fún. Òun lẹ gbọ́ yẹn tán ni wọ́n ń fi oògùn oorun sínú oúnjẹ fọ́kọ. Somebody said, "I'm a victim of it, but God saved me. I didn't go 6 feet down." Wow. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Tẹ́ bá ti rírú obìnrin bẹ́ẹ̀, ẹ má gba oúnjẹ ìjẹ mọ́. Kó má ṣe oúnjẹ fún yín mọ́ o. Ẹ jẹun kẹ́ tó yó, kẹ́ ti yó, kẹ́ tó wọlé. Mo ti sóúnjẹ àmọ́ wọrí, mo ti wà òkè. Oúnjẹ ńkọ́? Mo ti wà òkè. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀hẹ́n, èèyàn kan wá sọ wípé she went home to bring jazz and be putting in my food. Èèyàn kan sọ wípé they should just eat together from the same place, kò jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn náà tún wà òkè. Ọ̀ kó pé àwọn ọmọ ó yẹ èèyàn ọmọ súnmọ́ bí mo máa kọ́ọ̀tì bí tó bá ní obìnrin tó ti ń bá ẹ fa wàhálà, tó ti di wípé kò jọ bí kò kú kò kú ni, tó bá gbóúnjẹ fún ẹ, pé àwọn ọmọ tó bí, kó pe wọ́n, ó yá, sit down, let's eat together. Tí ò bá ti lè gbà káwọn ọmọ yẹn jẹun, má jẹ oúnjẹ ẹ̀ mọ́. Tí ò bá ti lè gbà kí àwọn ọmọ tó bí kán jẹ nínú oúnjẹ yẹn, má jẹ́. Ọkọ nǹkan jókòó, ó yá, jẹ́ àjọ jẹun.
Èmi tiẹ̀ máa ń like ká jọ jẹun together pẹ̀lú ọkọ. I love it so much. Ìwọ tọkùn ẹ bá mọ́, kò yẹ kó bẹ̀rù àti bọ́kọ ẹ jẹun. Ìwọ tó mọ̀ pé òfin kankan sínú oúnjẹ ọkọ, kò yẹ kẹ́rù bẹ́ẹ̀ àti bá jẹun. Ẹ jọ jókòó, ẹ kò jọ jẹ́. Ó yá, jókòó, because ẹlòmíì tó bá ṣe ti jazz tí ò work, kó má di pé bóyá poison. Ṣó ti yé yín? Because ti jazz yẹn, ẹni tó ń forí ẹ̀ pè ló máa ṣiṣẹ́ fún. Tí wọn ò bá fi jazz porí àwọn ọmọ, kò sí nǹkan tó máa ṣe wọ́n. So ìyẹn ò work. But tó bá ti rí kóbìnrin yẹn báyìí bákan bákan, ṣọ́ra oúnjẹ jíjẹ. Ah, eléyìí is enough kéèyàn máa fi oògùn oorun sínú oúnjẹ fọ́kọ torí ó fẹ́ lọ dóko. Mo rí fídíò ọmọ yẹn, ó ti ń bá wọn jó pẹ́ tipẹ́tipẹ́ ní Naira Marley house now. Mo rí àwọn videos ẹ̀ kan tó ń roll out. Ó ti ń bá wọn jó tipẹ́tipẹ́, ó ti wà Naira Marley house tipẹ́, ó ti wà bẹ́ẹ̀ tipẹ́ when she was still very young. Mo rí fídíò ẹ̀. So ọkùnrin tí ò bá kọ́gbọ́n nínú story tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò lè gbọ́n mọ́ láyéláyé, especially láàrin àwọn èèyàn wa. Láàrin àwọn èèyàn wa, it's so sad ipe ibi tá a bára wa délé léyìí lórí ọkọ pé à ń ṣọkọ àtàláya, ká má lè trust ara wa. It's so sad pé lọ́kọ láya kó jẹ́ pé tọ́rọ̀ ò bá ti wọ̀, kó jẹ́ wípé bíi kó jẹ́ kinní bí kẹ́kùnrin yẹn káyé ẹ̀ lọ, kó lọ, kó lọ ló máa jẹ́ dùnú fóbìnrin. Edward, somebody said Wunmi was in a picture with Davido during his early music career. Ah, so ti wà ń gbòòrò tipẹ́. Just send the video náà sí mi. Eh? They can also do it inside Punani. I once said this in one of my videos. Mo ní tọ́rọ̀ bá wa àtòyàwó ẹ̀ bá ti débi wípé ẹ ti dàbí ọ̀tá fúnra yín. The best way to get out of that bondage, má bá sùn, má jẹ oúnjẹ for within 6 months. Tó bá jẹ́ pé ó ń ṣoògùn sí ẹni, tó bá jẹ́ pé ó ní nǹkan tó ń ṣe, ojú ẹ̀ máa là. 6 months is enough sí one year. Iyì ẹ̀ máa sọ padà tó o bá bá sùn, tó o dẹ̀ jóúnjẹ. Gbogbo nǹkan tó bá ṣókùnkùn sí ẹ, gbogbo nǹkan tó bá jẹ́ pé ó ń dàbí mystery, á bẹ̀rẹ̀ sí make sense, á bẹ̀rẹ̀ sí make sense díẹ̀díẹ̀. Mohbad ló ṣe rẹ̀. Ẹni tí ò streetwise tó lọ gbọ́mọ tó ti wà streetwise tipẹ́tipẹ́, òun ló ṣe rẹ̀. Ọmọ tó bá ti ń ṣe dancer for long, tó ti ń ṣe dancer for long. Ìgbà tí mò ń taṣọ, àwọn tó máa ń dance nínú music yẹn, wọ́n máa ń rajà lọ́wọ́ mi. Wọ́n máa wá ń béèrè aṣọ mi ò tiẹ̀ ń tarú aṣọ tó máa ń lò, because aṣọ tó gbọ́dọ̀ lò gbọ́dọ̀ wà skimpy tó máa máa jó. Tẹ́ bá rí àwọn ọmọ yẹn, mo béèrè lọ́wọ́ kan nu wọn, mo ní bóná tí ń rí strength ijó yẹn. Ó ní, "Mummy, ṣe fẹ́ gbọ́?" Mo ní mo fẹ́ gbọ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o. Ó láwọn máa ń mu nǹkan káwọn tó jó. Ọmọ tó bá ń jó ijó jó àjòtà, èmi ò sọ tayé àtijọ́ tó ń jó nínú Wàsíù Barrister nǹkan nǹkan wọn yẹn o. À ń sọ tàwọn ọmọ tó ń jó nínú àwọn hip hop. Òun ló ṣe easy fún wọn láti naked ara wọn. Wọ́n máa ti ń fún wọn ní nǹkan mu, wọ́n á fi nǹkan sínú drink fún wọn, wọ́n á mu èyí tí ò bá lè fà, so that anything tó bá ní kó ṣe, á máa ṣe. And because àwọn tó ń kọrin yẹn náà, wọ́n ní ìdírú nǹkan bẹ́ẹ̀ yẹn láti ta orin. So àwọn ọmọ yẹn ò ní nǹkan tó bá ní kán ṣe ń gbà yẹn, because at that time they are acting under influence. Kì í ṣe àwọn náà ń ṣe nǹkan tó ń ṣe mọ́. So wọ́n wá mú nǹkan. So ó mì pé Wùnmí, wọ́n ti ń fún ní nǹkan mu tipẹ́tipẹ́. Wọ́n ti ń fún ọmọ yẹn ní nǹkan mu tipẹ́tipẹ́tipẹ́, ìyẹn ọmọ Wùnmí yẹn, because mo rí fídíò yẹn, ó ké, ó yè yàn, ojú ẹ̀ dàbí ojú baby. Sèmi ò tiẹ̀ mọ̀ pé ó wà pẹ̀lú Davido tipẹ́. Ṣé ti gbọ́ báyìí? So ìmọ́lẹ̀ ló kọjá àyè ẹ̀. Ó bá ọmọ yẹn nílé Mali, ó bẹ̀rẹ̀ sí í kú mọ́lẹ̀. Ọmọ tó dẹ̀ ti wà ń gbòòrò tí wọ́n ti fi ṣe going around. Ọjọ́ tí Kẹ́mi, ọjọ́ tí Kẹ́mi sọ wípé àwọn tó wà nínú Naira house, pé gbogbo wọn náà bọ́ ọmọ yẹn sùn, gbogbo yín bínú. Apparently ọmọ yẹn ti go round, ó ti mọ oríṣiríṣi, ó ti mọ adùn kíní tá à ń sọ yìí, ó mọ bó ṣe lè fọkùnrin torí ọkùnrin á yí. Ó wá gbé fún Mohbad. Mohbad wá wò pé yéè, ayé kù síbì kan.
Ó wá wò páyé kù síbì kan, ó wá wà stocked. Ẹ lọ wọ àwọn orin Mohbad kan náà, ó dé stage kan, àwọn orin tó ń kọ, á tún máa kọrin, á tún máa gesticulate, á máa ṣe action bí ìgbà tó òun náà kíní yẹn ti wọnú ọpọlọ òun náà at a stage. So ó mì wípé wọ́n ti initiate ẹ̀ sí adùn kíní yìí àti gbogbo style tó yẹ pé irú àwa àyà yìí gan àti ìmọ̀kọ́tọ̀ àwọn style kan, ẹ máa wò pé ń bo leléyìí tún ti wá. Ẹ tí gẹ̀ẹ́tì ẹ̀ tọkùnrin ò bá ṣe fún yín, ọkùnrin á ṣe fún yín gbẹ̀wẹ̀ pa èwo tún lè léyìí bá yẹ̀yàn dẹ̀ǹdádì wa kò yé yín. Tí ọkọ yín bá fún yín láwọn style kan, ẹ wò pé ayé kù síbì kan, bó lẹ ti mọ eléyìí, á ní àmà wọ̀ọ́rì, ṣàfarabalẹ̀, ṣàjẹ́ máa fún ẹ. Ṣó yé yín? Bọ̀tọ̀ ọmọ yìí ti mọ, ó ti mọ oríṣiríṣiríṣiríṣiríṣi. Mohbad tó rẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ó yà gbé fún Mohbad, kò yé yín. Ọmọ pásítọ̀ wọnú ayé, God bless you, kọ́mẹ́ntà ìsọnù. Wọ́n bá gbé ọmọ pásítọ̀ trabayé, wọ́n gbé ọmọ pásítọ̀ lọ sí level tí òde, wọ́n gbé ọmọ pásítọ̀ lọ sí kí ló ṣe ń pè, go where you no wan go. Ó wá débẹ̀ tó ní yé ayé kan rèé. Bàbá ẹ̀ lọ mú pé kúrò níbí. Nígbà tó délé bàbá ẹ̀, ó tún rántí pé à kí n kúrò ń bo, Ọlọ́run má jẹ́ gbàbí tẹ. Èèyàn kan ní all die na die, all die na die. Ṣé bí kéèyàn wá gbàbí tó wáyé kó tún gbàbẹ̀ lọ sọ́run lọ́jọ́ àìpé? All die no die. Bó bá fẹ́ parẹ́ ni kó máa sọ pé all die na die, kò lọ takú sí òbò tí ò yẹ kó takú sí. Wàá ta tẹ́rù ń pa wọ́n á dẹ̀ kọrin fún ẹ. Tó bá jẹ́ bàbá èèyàn kan àti gbégbá bá rere rọ̀rọ̀ ẹ, tó bá dẹ̀ jọmọdé wá ní ó jẹ lọ́jọ́ àìpé, nǹkan tó jẹ ló yo. It's so sad because ká nígbà tí bàbá ẹ̀ ti mú kúrò, orí ẹ̀ straight ni. Ìwọ fúnra ẹ ló lọ sọ fún bàbá ẹ̀ pọ́n fògùn oorun sínú oúnjẹ fún ẹ, ó dẹ̀ tún padà. Ṣe ti rí wípé ọ̀rọ̀ kìíní tá à ń sọ yìí, tí n bá sọ pé obìnrin gbọ́n jù yín lọ, ibi tó rìn obìnrin tí mú yín nìyẹn, because ó mọ̀ pé ọkùnrin, when it comes to this thing, ẹ weak. Òun ló fi jẹ́ pé ọkùnrin míì, ìjà tíyàwó bá jà, kò yẹ kán bára wọn ṣe mọ́. Tíyàwó yẹn bá dẹ̀ ti mọ weakness ẹ̀, weakness yẹn ló ní ìdá ti send sí tara ọkùnrin á wálẹ̀ pẹ̀sẹ̀. Mi ì dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ jà o. Ah, mi ì dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ jà o. Kò burú, ọ̀rọ̀ abá tún parí. Àwọn èèyàn máa wò pé ah ah, ọyìn fẹ́ woman yìí, ewu àti lady yẹn ìfira yín lẹ̀ ni. A ló ti change, a ló ti change. Ẹ ní gbọ́ sí gbèkún obìnrin. Ó dàbọ̀, ẹ jẹ́ à stop ń bí. Fẹ́ni tó bá gbọ́n ni kò ń sọ̀rọ̀ àdúrà. Ẹ má jẹ́ kí wọ́n fi abẹ́ wọ́n fi gbé yín lọ. Bye.